KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àlákò plenty.
Plenty.
Àlákò plenty.
Èmi mo mọ̀ kẹ́ ẹ̀ wà láì mi mọ̀, èmi jẹ́ wàá mọ̀ mọ̀ ẹ jọ̀wọ́.
Ah, mi bínú kẹ̀. Ah, bínú kẹ̀.
Ẹ rántí pé ní àkọ́tẹ́ ṣe tó yẹ kí wá tí mo
Ilẹ̀. Èyí ò kí bínú sọ̀gá ẹ̀. Náà.
Bro.
Ah, God bless all of you. God bless you. Báàbèjì.
Bábèjì méjì ni, bábèjì méjì ni, bábèjì méjì ni, èmi náà ní bèjì.
Báàbèjì. Báàbèjì. Mo dáhùn báàbèjì, ẹ̀rù wa ń bà mí.
Àìrọ̀. Sáré ṣe méjì. Ẹ̀yin náà ṣe méjì. Ẹ ṣe mẹ́rin.
Owó sùkúù wọn, owó sùkúù wọn, owó sùkúù wọn.
Ọ̀tẹ́.
Akíbọ̀sì dà. Ọmọ mi. Happy birthday. Happy birthday.
Àbí àwọn èèyàn tó tún wà, ẹni tó tún wà ní sùúrù, ní sùúrù.
You guys have met.
Ní sùúrù, ní sùúrù.
Nice. Like nice.
Hello, sir. Yeah, need to have.
Ah. No, mi lè mi lè sọ, èmi ò ṣe tábí o.
Yes, yes. Ẹ sọ ẹ díẹ̀, díẹ̀, ẹ àmà díẹ̀ díẹ̀.
Happy birthday, happy birthday, happy birthday. Nǹkan tí màá sọ nìkan nìyẹn.
Ẹ jẹ yẹ ẹ kọ́ bá sọ̀rọ̀.
Ẹ ṣé o tí gbogbo yín wá, orúkọ mi ní Ibrahim Abiodun Chatta and we are having my party today and you can see my friends here. Ẹ ṣeun, yóò dáa fún yín. Ibrahim ló sọ fún mi. Ó kú invite àwa. Mú ìwádà. Iṣẹ́ àsọ̀rọ̀ àfọ́bìnrin. Wípé tóbìnrin bá ń fẹ́ nǹkan ooo, gbogbo ọ̀nà náà máa gbà.
Wọ́n ti láwà láyé.
Mo ṣe wá wo fíìmù ẹ̀ mọ́ wá ní pé mo hate ẹ̀.
Ẹyẹ tí mi bẹ.
Until the end fíìmù ẹ̀ mọ́ rò pé kí ni mo ṣe fún tó bá bẹ́ẹ̀ real life ni, kí ni mo ṣe fún ọmọbìnrin ìgan náà.
Ọjọ́ àbí ọjọ́. Bọ̀ orí ìgbẹ̀yìn tiẹ̀ náà kọ́ ẹ tó máa ń ṣe búburú búburú bá bà.
Ẹ̀ ó kà ní the end.
Ẹ má rí wọn yọ yín.
Ọmọ ìjà.
Orúkọ tèmi ni Ajíbọ́lá Oyin Adéjọbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpè mi ní Bọ́lá Oyin Adéjọbí. Mo wá ṣe àjọyọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n mi ni, ẹni àtàtà, ẹni ẹ̀yẹ, àgbà òṣèré, because àgbà òṣèré náà la máa pè wọ́n, Ibrahim Chatta, tí àwa táwa ní tíátà tá mọ̀ wọ́n sí Òjòjà, ẹ̀gbọ́n mi pàtàkì, because he is celebrating his birthday. I mean, we are celebrating his birthday. Ọlọ́run ọba o, Ibrahim Chatta, wọ́n jẹ́ àkàndá ẹ̀dá Ọlọ́run alààyè, jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ṣàlàyé, ló lè ṣàpèjúwe bó ṣe dáa. Òun gan ò lè sọ pé báyìí ló ṣe jẹ́. Àwa èèyàn gan tá a mọ̀ á lè sọ pé báyìí ló ṣe jẹ́, torí àkàndá Ọlọ́run kan ni. Tó bá rò pé ọ̀nà yìí nìkan ló mọ̀ tó lè gbà rí Ibrahim Chatta, má ro o. Tó bá wo bí wàá ó tún gba bí yọ. Ẹni tó Ọlọ́run ti dá, tó dá pé ni, tó dá tán ni, kò ṣe farawé o, bó ṣe rí nìyẹn. Kò sípò tẹni pé kó wà tí kò sí. Ṣé a fẹ́ sọ pé he is a lover boy? I say he is a crime fighter? Àbí kí ni a fẹ́ pè náà? Bó bá ṣe epic náà, kó ṣe traditional náà ni, he is there. He is a total actor. He is a complete actor. A all round actor ni. So even not ordinary acting alone. He is a musician, a composer. So he's a poet.
Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, it's Ibrahim Chatta. Give me the sound. In case you don't know, we are Ibrahim Chatta. Ladies and gentlemen. Ladies and gentlemen, one time. We outside, we outside, we outside. We outside, one time. What up, DJ? What up, DJ? What up, DJ? What up, DJ? And yo, ladies and gentlemen, it's about time. Ibrahim Chatta in the building. Ladies and gentlemen, hey yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta, give me the sound. In case you don't know, we are Chatta, Ibrahim Chatta. Ladies and gentlemen. We outside, we outside, we outside, we outside. Ladies and gentlemen, I've got me while them all in the building.
Yo, DJ, let's go, let's go, let's go. We just got in the party start. Talk to me, DJ, talk to me, DJ. Ladies and gentlemen, say. We outside, we outside, we outside, we outside. Listen up. Ladies and gentlemen, I've got me one of them all in the building. Say, come on, come on. We outside, we outside, we outside. We celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound. In case you don't know, we outside Ibrahim Chatta. Ladies and gentlemen. Say, we outside, we outside, we outside, we outside. Ladies and gentlemen, I've got me one of them all in the building. DJ, with a DJ, with a DJ. Hey, yo, ladies and gentlemen, in case you don't know, I've got Femi Adebayo in the building tonight. Ladies and gentlemen, we're still celebrating Ibrahim Chatta. Hey, yo, ladies and gentlemen, ladies and gentlemen, Ibrahim Chatta. I've got celebrities in the building. I've got top right. In case you don't know, we outside Ibrahim Chatta.
Ladies and gentlemen, I've got Ijebu in the building.
Ladies and gentlemen, we outside, we outside. Hey, yo, DJ.
Yeah.
Yeah. We outside. Come on. We outside, we outside, we outside, we outside. Ladies and gentlemen, I've got me one of them all in the building. Hey! We outside, we outside, we outside. We celebrating Ibrahim Chatta tonight. Let's go. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound. In case you don't know, we outside Ibrahim Chatta. Ladies and gentlemen.
Yo, ladies and gentlemen, in case you don't know tonight, nice in the building tonight. I can call out the ladies live in the building tonight.
We outside, we outside, we outside, we outside.
DJ Boy, talk to me nice way tonight. We outside to celebrate tonight.
Ladies and gentlemen, I've got me one of them all in the building.
And DJ, talk to me tonight, nice in the building. You ready?
Hey!
And you was excellent we outside to party tonight.
We outside, we outside, we outside.
Are you ready for the DJ Boy?
We celebrating Ibrahim Chatta tonight.
Ladies and gentlemen, nice in the building tonight. We outside.
Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound.
Here we go tonight, DJ Boy.
Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound.
And you know what you say tonight.
In case you don't know, we outside Ibrahim Chatta. Ladies and gentlemen.
Ladies and gentlemen, we say tonight. Come on, let's go, let's go, let's go, let's go, let's go.
We outside, we outside, we outside, we outside.
DJ, let's go.
Ladies and gentlemen, I've got me one of them all in the building.
When you last say, ladies and gentlemen, we say tonight.
We outside, we outside, we outside.
Here we go.
We celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound.
And ladies and gentlemen, pass ladies.
Ladies and gentlemen, Ibrahim Chatta.
And you talk to me tonight, Bobby Adebayo.
Give me the sound. In case you don't know, we outside Ibrahim Chatta.
Happy birthday to Ibrahim Chatta tonight. Ladies and let's go.
Ladies and gentlemen.
Let's go. And yo, talk to me, let's go, let's go. Everybody see the ball, say.
We outside, we outside, we outside, we outside.
Adebayo say.
Ladies and gentlemen, I've got me one of them all in the building.
Let's go. Come on, come on.
We outside, we outside, we outside.
Ladies and
We celebrating Ibrahim Chatta tonight.
here we go. Enter.
Hey, yo, DJ,
Orúkọ mi ni Ọlábísí Olúwaṣìkẹ́mi. Ibrahim Chatta, mo máa ń rí wọn nínú fíìmù though, and he's very okay. Tó jẹ́ pé mo mọ̀ wọ́n pé ah, jẹ́ kí n máa wo movie wọn dáadáa, 'cause every time tí n bá ti ń wo movie wọn, ó máa ń wà interested. As in, wọ́n dẹ̀ ní talent gan. Talent wọn, as in, kò sí nǹkan tó sọ pé kán act tí wọn ò ní act. Nǹkan tó bá sọ pé kán ṣe náà máa ṣe in every aspect. Náà ti good sí. Wọ́n ti good jù. Mi tí àwọn ọmọ ìfẹ́ sọ̀rọ̀ wọn. As in, wọ́n ti wà okay jù, wọ́n ti good jù, wọ́n dẹ̀ wà jovial. As in, ever since tí mo ti mọ̀ wọ́n, mo máa ń wò pé ah, ẹni yìí, ẹni téèyàn lè wò lókè ni. Èdè tó máa ń sọ, ó máa ń wà different. Kò sí nǹkan tó ní pé kán act mo ní act o, but ó níbi kan tẹ́ kán ti wọ́n máa pariwo pé "Stop it! Mo fẹ́ gbogbo nǹkan tó ń ṣe yẹn fún mi já fi mí sílẹ̀."
Thank you very much. Let's go, let's go. Media, let's go. I see you. Whatever. We know you say thank you. They're coming to say hi to you. They can see you. They're coming to your seat. Right from the place. Just take your picture. They're coming over to you. Engineer,
Celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound.
let's go, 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 let's go.
Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound.
Okay.
In case you don't know, we are Chatta Ibrahim Chatta.
Say hi to people here, please. Say hi to people.
Ladies and gentlemen.
Just say hi to them. Honorable Bobby, say hi to people here. Just say hi to them. Thank you. Let's go. Let's go. Let's take it. Let's go.
We outside, we outside, we outside, we outside.
Let's move it. Let's go. Let's go. Let's go.
Ladies and gentlemen, I got me one of them in the building.
Let's move it. Honorable Ibrahim Chatta, don't go in, don't go in. Just say hi from afar.
Hey! We outside, we outside, we outside. We celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound. In case you don't know, we are Chatta Ibrahim Chatta. Ladies and gentlemen.
Ẹ fi wọ́n sí wọn. Ẹ kí àwọn boys. Ẹ kí wọn. Don't come in between. Don't come in between them. Don't come in between them.
We outside, we outside, we outside, we outside.
Allow them to move. Allow them to go.
Ladies and gentlemen, I got me one of them in the building.
Allow them to move. Allow them to. Oh yeah, let's go.
Hey!
Let's move it.
We outside, we outside, we outside.
Let's go there. Ó ti tó àlàjá.
We celebrating Ibrahim Chatta tonight.
Ó ti tó àlàjá. Ẹ wá ṣàṣeyìí.
Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound.
Ẹ wá ṣàṣeyìí. Ẹ kí wọn ní
Ladies and gentlemen, Ibrahim Chatta.
Just say hi.
Give me the sound. In case you don't know, we are Chatta Ibrahim Chatta.
Láti ìṣẹ̀lẹ̀ lọ́sẹ̀ kékeré láti
Ladies and gentlemen.
let's go there, let's go there. It's okay now. It's okay. Don't worry,
We outside, we outside, we outside, we outside. Ladies and gentlemen, I got me one of them in the building. Hey! We outside, we outside, we outside. We celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound. In case you don't know, we are Chatta Ibrahim Chatta. Ladies and gentlemen.
Let's go this way. Let's go. See them. It's a DJ. It's a DJ. Àwọn boys, wọ́n ti wọ́. Àwọn boys, wọ́n ti wọ́. Let's go.
We celebrating Ibrahim Chatta tonight. Hey, yo, DJ, give me the sound, give me the sound, give me the sound. Ladies and gentlemen, Ibrahim Chatta. Give me the sound. In case you don't know.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.